Òun ṣá lólú. Ṣó lè sọ̀rọ̀ sókè? Òun ṣá lólúwa mi.
Òun ṣá lolúwa mi.
Yàgbóyàjú ọkùnrin ogun òun náà ni o.
Òun ṣá lolúwa mi.
Ẹni tó fìfẹ́ ṣe wáyé olúwa mi o.
Ẹni tó fi ìfẹ́ ṣe wáyé, kò sóhun tó lè yà mí yà Jésù. Òun ṣá lolúwa mi.
Ó yá sáré lọ fa neighbor kan kó sọ fún wípé I carry my blessings, you carry your blessings.
Everybody, I carry my blessings, you carry your blessings, oh. Give up, give up, give up, give up, give up, give up.
You better carry your own. The merciful Father is there. Come on. Say, I carry my blessings, you carry your blessings. So
I carry my blessings, you carry your blessings, oh.
I carry my blessings, you carry your blessings. So
I carry my blessings, you carry your blessings, oh.
I carry my blessings, come on, carry your blessings.
I carry my blessings, you carry your blessings, oh.
So ó yá tún sáré lọ fọ neighbor yẹn wá sọ fún wípé neighbor, ṣòtìrí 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 ṣòtìrí
Shotiri, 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 shotiri. Ibo. Okay.
ṣòtìgbà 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 ṣòtìgbà
Shotiri, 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 shotiri.
ah ṣòtìrí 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 ṣòtìgbà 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 ṣòtìgbà.
Shotiri, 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 shotiri. Shotiri, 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 shotiri.
Wá sọ pé I can see, I can tell, and I know it's your grace all my days I will sing.
Everybody. Okay now.
Make sure you join your neighbor forward. Everybody, Eze, see how far.
See how far you brought me.
Eze, Eze, Eze. I'm so glad.
I'm so glad you found me worthy.
Nítorí pé I can see, I can tell, and I know it's your grace all my day.
I will sing your
Ó yá tún fa neighbor mi wá sọ fún wípé neighbor mi ò ìjà dópin, ogun sì tán.
Come on. Oh yeah. Raise up. Come on.
Somebody give the Lord a shout. Hey! Olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Tó bá rí bẹ́ẹ̀, hallelujah mo kọ́ tó kù èṣù fi.
Oh yeah.
Hallelujah mo kọ́ tí Jésù fi já. Hallelujah mo kọ́ tí Jésù fi yọ. Hallelujah mo kọ́ tí Jésù.
Sophia.
Ó yá shout hallelujah, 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 hallelujah.
Hallelujah. Hallelujah.
Àwọn akọrin ò wá ni. Mo rò pé a fẹ́ máa ka hallelujah chorus lọ bẹ́ẹ̀ ni. Ó yá sọ fún un pé ìjà ti dópin o.
Come on.
Eh! Nínú ayé mi o, ó ti dópin sẹ́, ìjà ti dópin o.
It's amazing how you love me. It's amazing how you do the things you do for me. Many blessings mo ti gbọ́ pa. Eh? Wait, wait. When you are saying give me chance, so all those people inside the chair, I don't know how you want to see space here. Oh. You better clear yourself. Are you ready? Come on. Give me chance. Oh, I want to praise my God.
Give me chance, oh, I want to praise my God.
Give me chance. Oh, I want to praise my God. Oh,
Give me chance, oh, I want to praise my God.
let me road. Oh, I want to make money for Jesus.
Give me chance, oh, I want to praise my God.
Give me chance. Oh, I want to praise my God. Oh,
Chance, oh, I want to praise my God.
oh, Dana. Oh, somebody. Oh, somebody. Oh, somebody.
Oh, somebody, oh, somebody, oh, somebody, oh, somebody.
Oh, somebody. Oh, somebody. Oh, somebody. Because the merciful Father has showed us mercy, we are all moving to our next level. Can somebody shout? Wá sọ fún neighbor yẹn wípé ó yá bá mi lókè mo ti wà lókè.
Bá mi lókè, mo ti wà lókè.
Ọlọ́run. Kábíyèsí o, Ọlọ́run. Ìwọ la wá wá, Ọlọ́run. Ọba yìí. Ọlọ́run yé, Ọlọ́run. Gbé sókè, gbé sókè. Sáré gbé sókè, jẹ́ kó mọ̀. Ọba yìí. Ó dáná, ó ní lọ́kẹ́dẹ́ ayọ̀ náà fún gbogbo ayé. Ẹ ké hallelujah. Wọ́n Ọlọ́run ṣẹ́gun ikú. Títí yìí tó yìí tẹ́ láyọ̀ àti pa. Bọ́dà kútan tó gùn wá. Ọba dé, ọba mi dé. Àṣẹ́gun mi dé. Gbogbo àti pa. Tó bá rí bẹ́ẹ̀, olùbùkún olùbùkún ní bàbá. Olùbùkún olùbùkún ní ọmọ. Olùbùkún ní ẹ̀mí mímọ́. Olùbùkún ní mẹ́ta lọ́kan. Sọ̀rọ̀ sókè. Olùbùkún olùbùkún ní bàbá. Olùbùkún olùbùkún ní ọmọ. Olùbùkún ní ẹ̀mí mímọ́. Olùbùkún ní mẹ́ta lọ́kan. Ó dáná, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ fún bàbá. Pàtẹ́wọ́ yẹn, clap your hands for you people. Come on. Clap, clap. Ó yá, àtẹ́wọ́ ni mo fi àmọ̀ bí ó bá mọ̀ọ́rẹ́.
Àtẹ́wọ́ ni mo fi ọmọ bí ó bá mọ̀ọ́rẹ́.
Ẹ̀yà! Àtẹ́wọ́ ni mo fi àmọ̀ bí ó bá mọ̀ọ́rẹ́.
Àtẹ́wọ́ ni mo fi ọmọ bí ó bá mọ̀ọ́rẹ́.
Hey! For you are good and your mercy is forever.
Hallelujah.
You are good and your mercy is forever.
Hallelujah.
You are good and your mercy is forever.
Hallelujah.
Oh yes, you are good and your mercy is forever.
Hallelujah.
Ká tó máa lọ gbẹ́lẹ̀. One thing we ask of you,